Ìyálájé ọjà Ṣàpọ́n, arábìnrin Mojísọ́lá Òní Quadri ni ó darapọ̀ mọ́ àwọn ọlọ́jà tí wọ́n ń ta ohun èlò ilé ní ọjà Ṣàpọ́n láti ṣe àjọyọ̀ àwọn ètò òpin ọdún.
Inú wa dùn torí pé àwa ẹgbẹ́ Kitchen Utensils la pè wọ́n wá. Inú wa dùn, àwọn náà dẹ̀ mọyì wa, appreciate wọn.
Adarí ọjà Ṣàpọ́n yìí ni ó ṣe ìrànlọ́wọ́ fún àwọn ọlọ́jà méjì tí ó sì jẹ́jẹ̀ẹ́ láti túbọ̀ máa tẹ̀síwájú láti ṣe ìrànwọ́ fún àwọn obìnrin àti àwọn ọlọ́jà nínú ọjà náà.
Bẹ́ẹ̀ni, tí a bá wò ó dáadáa, ọ̀pọ̀ ilé ló jẹ́ pé àwa tá a jóbìnrin ni Ọlọ́run fún lágbára àti jẹ́ bàbá àtìyá fáwọn ọmọ wa. Ṣé tó ti ń bá rí obìnrin tó ń ṣiṣẹ́ tí ó kù díẹ̀ kó nàró, mo máa ń fẹ́ láti fà lọ́wọ́ ká lè jọ rìn papọ̀.
Ìyálájé yìí ni ó tún kọ́wọ̀ọ́ ìdùnnú pẹ̀lú àwọn ẹgbẹ́ New Era Group tó wà lọ́jà Ṣàpọ́n níbi tó ti ṣèlérí láti túbọ̀ máa tẹ̀síwájú nínú ìfẹ́ àti ìṣọ̀kan láàárín àwọn ọlọ́jà àti pàápàá láti mú kí ọjà Ṣàpọ́n jẹ́ àwòkọ́ṣe láàárín àwọn ọjà yòókù nílùú Abẹ́òkúta. Yẹmí Dálémọ̀ ló ń jábọ̀ ìròyìn.